Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ayé àlàdé máa jẹ sàárì.
She's a superwoman.
Ó gbà wọ́n.
She's strong, she's intelligent, she's brave. During the time she was planning to shoot this movie, it was a very difficult time for us. And then she sold her cars, she sold her land, she sold her gold and everything. And even as that, when she sold everything, she wanted to like back up and be like, okay, she was not there again. But then she, as a courageous woman that she is, she did everything. The post-production, during the production, content creating, mommy, you're a superwoman. I love you so much. I'd like to give you all the beautiful flowers in the world because you deserve nothing but all the beautiful things in this world. Thank you so much, Mama.
Ẹni ọlọ́ni àjà ń bọ̀ lọ́nà àjàkájù aláṣẹ Mr. Towards. Ẹni ọlọ́ni akẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan sísá tèmi ẹjọ́ nítorí ọlọ́run bá ló ránṣẹ́ torí ẹni ọlá ló ránṣẹ́. Congratulations. Eléyìí ó máa jẹ́ ọkọ̀ ìbẹ̀rẹ̀ nínú oríire nínú ayé mi. Mr. Towards happy to record lọ́wọ́ ọlọ́run kan láti March 29. Ìwọ́n tó bá fẹ́ wo movie dáadáa, máa lọ sí gbogbo sinimá nationwide láti March 29. Àjàkájù ló máa jáde. Mr. Towards ìyá bẹ̀rẹ̀ ẹni ọlọ́mọdé o, ọmọ tó jẹ́ ọba nìyí èjì ara yìí ṣèkùn ọ̀bà tó ní ilé tèrèsè ọ̀kan nípa bí méjì ló lè tọ́ mi wá ló wọlé lákìsà ọ̀sán lákìsà tó ní ibà aṣọ ẹ̀jẹ̀ lọ́wọ́ máa jókòó máa yọ bàbá ti gbogbo lórí lẹ́yìn náà bàbá ti gbé ẹ̀gà o olóko ọmọ láàyè bàbá àdúrà rẹ̀ ẹ̀jẹ̀ lọ bá ẹ ṣe bó ti rògbòlò ẹni ọlá peace of two worlds ẹ máa ṣe kó lè mix lẹ́yìn torí ẹni ọlá àjàká jù ó ti dáadé ẹni ọlá ti dé o ó ti dé. Kó bá mi tọ́jú ẹ̀gbọ́n mi. Aláṣẹ kó gbẹ́dà. Òun gbọ́dọ̀ actor lòun náà. Bẹ́ẹ̀ bá ti rí ẹ máa mọ̀ ló gbẹ́dà òun ló náwó ẹ̀. Ẹni ọlá mi àgbà o, sẹ́kṣì lórí aláṣẹ Kristo tó rọ̀ èèyàn bàbá yà ó. Ó yẹ kí ọlá máa sọ fún mi pé àyè ọ̀fẹ́ yọ. Bí ayé tilẹ̀ lé gbogbo. Àyè ọpẹ́ máa yọ pẹ̀lú ohun gbogbo tó ti là kọjá láyé. Ó Wípé ẹni báwo dá ọkàn. Ó dá ọ̀sà alára tó fomi ṣọ̀ṣọ̀. Ìwọ tó mọ bí ẹjẹ́ bá tó pè. Májẹ̀mú tó mú yọ̀dá òkun. Hamzat yanrìn àtẹ̀ká ayé. Àjà ọ̀dà òkùnkùn bírí. Ẹni ọlọ́run ọ̀dà yìí mọ̀lẹ́ o. Ojú ọ̀run onílẹ̀kùn wọn. Ó gbẹ̀bí méjèèjì láàrin àjò. Ó mú ẹ̀dá gbanú ẹ̀dá wáyé. Ibi ẹ̀mí gbà lọ́ba ẹnìkan mọ̀. Ẹni ọlọ́run àjùlọ. Ọba ńlá ẹni tí yóò rí ọ ọjọ́ wa orí kan. Sọ fún Hamzat. Ẹni tí yóò rí ọ ẹni ọlọ́run orí kan. Ẹni tí yóò rí ọ orí kan. Ó ṣe mí dàbí òun. Ó pè mí ní ìpín tí kò tọ́ fẹ́ni kejì. Ó ṣe mí dàbí òun. Ó pè mí ní ìpín tí kò tọ́ fẹ́ni kejì. Ẹni ọlọ́run bí ọlá lẹ̀ o. Èmi làmì àṣẹ̀dá látọ̀run. Àbágbẹ̀yìn ni mí. Ó wá fi mí jọba. Òun gbogbo tó ti kọjá. Ọjọ́ ńlá ó bá mi yóò sún mi ní rere. Èmi ni bẹ́ẹ̀ ni àṣẹ Olódùmarè ni. Ẹ bá tó bá báyà àmì òkú èmi làmì. Àyànmọ́ ẹni ọlọ́run mi ní àgbà o. Ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́. Àkọ́rí kan ẹ ojú ògo rẹ̀ ni. Ó wá ní ìdí ẹ̀ lómú. Ẹni orí ẹ orí kan. Àgbàgbà ẹni tí ó rí ẹ èjì rẹ̀ orí kan. Ẹni ọlọ́ ẹni tí ó rí ẹ orí kan. Ẹni ọlọ́run àjà o bíṣọ̀ towards. Ẹni tí ó rí ẹ March 29 orí kan. Kàmọ́ ń bọ̀ níwájú state. Ẹni tí ó rí ẹ bàbá yà orí kan. Ta ló fẹ́ bá Ọlọ́run jà? Ta ló fẹ́ gbọ́ ojú rẹ o? Ìwọ ta ni? Àti ta ni? Ìwọ ta ni? Àti ta níwájú ta ni? Jagunjagun ìgbà gbogbo ló ń ṣẹ́gun. Ó ń ṣẹ́gun. Jagunjagun ìgbà gbogbo ló ń ṣẹ́gun. Ó ń ṣẹ́gun. Ìgbà àwọn àgbààgbà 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 níbi gíga. Àwọn àgbààgbà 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 níbi gíga máa yọ. Ọmọ sẹ́ẹ̀ kò bá mi tọ́jú ẹ̀. Kàmọ́ sẹ́kọ̀ọ́ mẹ́rin ní ọlẹ́nu níbẹ̀ brọ́dà tèmi gangan. Ọmọ ìyá mi ológun ọmọ. Tó bá mi.
Bàbá sọ fún ẹjọ́ lámì àjà o. Bishop Tours directed by Adébáyọ̀ ọmọ Tìjání. Ó máa jáde March 29 ló máa jáde ní gbogbo sinimá ẹ lọ́wọ́. Ó máa jáde March 29 gbogbo sinimá nationwide ẹ lọ́wọ́ ẹgbẹ́ lọ́wọ́. Owó tàbíyà ó pọ̀ lóríṣiríṣi. Wàláì àkọ́kọ́ rẹ̀ tó máa jẹ́ ńláńlá. Bàbá ẹ̀ ṣàmìsì bàbá yà súnmọ́ mi níbí. Ó máa jáde Àjàkájù Bishop Two Worlds. Ó máa jáde Àjàkájù Àjàkájù
Àjàkájù, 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 Àjàkájù.
Bishop Two Worlds. Ó máa jáde ó máa jáde March 29. Ẹ lọ wò ó. Ní gbogbo sinimá. Producer Yọlá Àjàó. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbọ́. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá. Bàbá yà bá mi sọ fún.
Ayé ò fẹ́ Ó fọ́nù ṣe ibùgbé.
Bàbá yẹs.
Ọ̀run ò fẹ́ mọ́. Ó gbọ́ ìṣà, ó bí ìṣà.
Bàbá yẹs.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà.
Bàbá yẹs, èyí ni lámì àjọ. Ó mà ṣe mo dúpẹ́, ìwọ bàbá yà ó. Bàbá yà ó sanwó ẹni ọlá. Ẹni ọlá, bá mi tọ́jú ẹ̀ dáadáa. Èèyàn ta lẹ́ṣọ́, alẹ́ ṣe lọ́yẹ́, tó bá mi tọ́jú bọ̀bọ̀. Èèyàn ti gba yín ṣàtà. Èèyàn ní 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 ọ̀, ní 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 bọ̀bọ̀. Bá mi tọ́jú làrúkú. Èèyàn mi ní Alex, gbogbo aṣọ lọ́wọ́ lọ́wọ́. Any kind of clothing, Alex Danku, handsomeness, èèyàn gbogbo gbogbo restaurant, ó ṣe ti kà wọ́n. Bámi tẹ́lẹ̀ aláṣẹ gold, David events, àwọn lọ ṣe David events, David events, Alex rẹ̀ nínú Àjàkájò ó máa jáde ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
Alex.
Ẹ ṣeun o.
Nínú orin tí bàbá ṣe, mélòó nínú orin, nínú orin tí bàbá ṣe, ẹ̀yìn orin rẹ̀ mà pọ̀pọ̀pọ̀ ó ju ọyìn òkun lọ. Mélòó nínú àyà mi kò sábà gbẹ́gbẹ́ pé.
March 29 ló máa jáde. Hamzat ẹni kọ́ lọ orí owó sinimá. Alex Alọ́lúwa ti gbọ́ ohùn àdúrà rẹ̀ alẹ́sìn lọ.
Olúwa ti Olúwa ti gbà.
Sọ ni Asan ọmọ ọlọ́jọ́ ìlú ọjọ́ sẹ́ńtà àti ìlú Amẹ́ríkà.
Gbogbo tí o Gbogbo tí o fẹ́ Olúwa rẹ̀ ṣe.
Bàbá Òṣù Àgbẹ̀ Òṣù bàbá èèyàn tẹ́lẹ̀ Òṣù bàbá Òṣù àgbẹ̀ èèyàn ní ọlọ́mi àjà àlẹ́sìn lómi máa pariwo bẹ́ẹ̀. Òmàkùnrin ní ìbọ̀dọ̀. Ó ní darling Jesus, darling Jesus, ẹni oh my darling Jesus, you are a wonderful Lord. I love you so much, my darling Jesus, oh my darling Jesus, aláṣẹ lómi máa sọ fún ẹni ọlá.
Darling Jesus, darling Jesus, oh my darling Jesus, you are a wonderful Lord.
I love you so Mr.
much, darling Jesus, oh my darling Jesus, you are a wonderful Lord.
Flo, I say Jesus, I love you Jesus, I am so awesome. That name in my name, I say Jesus, even in my heart, it's so awesome. Papa rẹ̀ ló bá mi sọ fún mi.
Darling Jesus, darling Jesus, oh my darling Jesus, you are a wonderful Lord.
Ẹni ọlá.
I love you so much, darling Jesus, oh my darling Jesus, you are a wonderful Lord.
Ẹni ọlọ́run kò dà bí ènìyàn. Ènìyàn àwọn mi. Bọ̀bísílà, ènìyàn bá dàbí Ọlọ́run. Ṣé bẹ́ẹ̀ tí lọ ni wọ́n yìí bá ti gbé gbogbo lọ? Wọ́n yìí bàbá lé ayé jẹ́. Wọ́n yìí bàtà lé ayé rú. Ẹ̀yàn lọ, wọ́n yìí bàbá ojú ìjà sọ́lọ́run. Kẹsàn-án agbára ìbá pa wọ́n bí ọtí. Ènìyàn ara ní Ọlọ́run bẹ́ẹ̀ lókè. Àsọ̀rọ̀ máa yọ ẹ̀yàn lọ.
Àwọn tó lọ́dọ̀, àwọn tó lọ bí wọn,
Àwọn tó lọ́wọ́ rẹ̀ dàgbà, ayé kì í yọ. Ọlọ́run tó dàbí ènìyàn, èrò rere ló ní sí mi. Ènìyàn fi lára rẹ̀ Ọlọ́run, àrẹ̀mú máa jẹ́ bàbá láyà. Pápá erùpẹ̀ lásán sálà jẹ́ ẹ̀yàn lọ, irú Ọlọ́run ní ọmọ bá sí o. Àjàó ayé ló ti ọlọ́ọ̀yà ó, níbo la fi tolúwa sí o. Òjòlè ojú dẹ́dẹ́, ọmọ bàbá ẹ̀, ọmọ omi tó máa rọ̀ sí o, ọmọ bàbá ẹ̀, òjò ló ṣí dẹ́dẹ́dẹ́dẹ́ o, ayọ̀, àwa ọmọ ìgbó, ayọ̀ jẹ́ kọ́mọ̀, àjàkà ènìyàn bá rẹ̀ jẹ́, Ọlọ́run kan lè pè é, sọ̀rọ̀, máa yọ, ayọ̀ bá mi sọ pé.
Àwọn tó lọ́lọ́run, àwọn tó lọ́lúwa, wọ́n ti sọ̀rọ̀ bí
Ẹgbẹ́ máa lè lé
aṣọ
ayọ̀, ọmọ màmá ẹ̀,
ọmọ màmá ẹ̀, ọmọ màmá ẹ̀, ọmọ màmá ẹ̀, ọmọ màmá ẹ̀, ọmọ màmá ẹ̀, ọmọ màmá ẹ̀, ọmọ màmá ẹ̀,
ayọ̀, àjàkájì, ó máa jáde, ìsọ̀túnwọ̀, má ṣe ti náà, ayọ̀dẹ̀ kọ́mọ̀, máa sọ fún wọn bẹ́ẹ̀, àjàkájì, ó máa jáde, má ṣe ti náà,
ọmọ màmá ẹ̀, ọmọ màmá ẹ̀,
sọ́fà ìgbà, ó fà ìgbà, ó sẹ́kọ̀ọ́, ìsọ̀túnwọ̀, ó máa jàjàjà, ó máa jáde lọ, ìsọ̀túnwọ̀, àjàkájì, ó máa jáde, March 29, ọba ńlá, ó máa jáde, àbá, àjàkájì, Hamzat, ó máa jáde, ẹ lọ wo ẹni ńlá, àjà olómẹ́nu bẹ̀, pòdúsà ńlá ńlá, ó ti ṣe iná ẹlẹ́gàn ló ṣòro ẹ̀yìn ọ̀la.
ó fà ìgbà, ó fà ìgbà, ó sẹ́gbọ̀n, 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 ó sẹ́gbọ̀n,
Ẹ̀yìn ọ̀la, wọ́n ti rí kẹ̀kẹ́,
wọ́n ti rí kankan.
Ẹgbẹ́, ẹgbẹ́, ẹni ẹni ò fọ́ sọ́kọ́lẹ̀, ẹgbẹ́, ó kì í ó pọ̀pọ̀. Òwe yẹn o, mo rọ́ ogun tó ń lọ́mọ ogun ẹni, àkọ́kọ́ rèé, Elédùmarè ló ṣògo ayọ̀ ó sọ ẹ̀, ẹlẹ́nu níbẹ̀ ẹwà ẹ̀. Ẹwà ẹ̀ lọ́mọ ogun tó lọ́mọ ogun. Ẹwà sọ pé ó sọ ń bọ̀, ó sọ bọ̀dì, ó sọ bọ̀dì, ó sọ bọ̀dì, èyí kò wí sí, ó sọ bọ̀dì, ó ṣe ó ṣe, ó sọ bọ̀dì, ó sọ ń bọ̀,
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.